أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله إله الأولين والآخرين، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. Adọ́pẹ́ fún Ọlọ́run, àṣekége fánàbà Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ mi láàárọ̀ yìí kò ní pọ̀. Òun náà ni mo fẹ́ pe ẹ̀yin ògo Ìlọrin àti ẹ̀yin àgbàfà ilẹ̀ Yorùbá. Ẹ pé àfà Lẹ́bíbù kí wọ́n bọ́ ta lójú gbogbo ayé, kí wọ́n wá ṣe apology, kí wọ́n bẹ Babalágbé ní bàbá Sheikh Tajuddin Babalágbé ní, kí wọ́n bẹ̀ wọ́n lójú gbogbo ayé, kó bẹ àwa alùsùnà náà. Tí àfà Làbíbù bá nífẹ̀ẹ́ ara wọn, kọ́rọ̀ náà sì tán síbẹ̀. Ṣe rí àwọn àgbàlagbà tí wọ́n ti bọ́ ta sọ̀rọ̀, bàbá wa alágbára omi, wọ́n sọ̀rọ̀, mo wo fídíò wọn lánàá, wọ́n sọ̀rọ̀ tó pọ̀, Ọlọ́run jẹ́ a rí wọn pẹ́. Bàbá wa Wazir, Ọlọ́run jẹ́ a rí bàbá náà pẹ́, àwọn náà bọ́ta wọ́n sọ̀rọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn bí tó ẹ̀kẹ́ tàn mọ́lẹ̀ sí ẹ̀ tàn mọ́lẹ̀ síbẹ̀. Àgbà ò ní tán lórí ilẹ̀, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́. Bàbá wa lágbára omi, nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ bá àfà Lẹ́bíbù wí, ẹ̀kọ́ yìnyín wọn ni. Babalágbé ni lẹ́ ń fi style ta sí, ẹ̀ ń sọ̀rọ̀ babalágbé ni stylishly. Àgbàlagbà nìyí, ń táfà Làbíbù ṣe fún babalágbé ni ẹ̀ lè gbà á. Ó jẹ́ ká máa ṣe déédéé, ẹ má ṣàbòsí ẹ̀yin bàbá wa. Ẹ bá wa wí, àwọn ọ̀dọ́ tá a sọ̀rọ̀, gbogbo wa ẹ bá wí. Oníkálukú sì di tiẹ̀ mú. Ṣótíyé? Àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ sọ tó ṣe wípé a rí ọ̀rọ̀ àgbàlagbà lẹ́nu yín pé àgbàlagbà ní yín. Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, Ọlọ́run jẹ́ kẹ́mi yín ó gùn. Ọ̀rọ̀ àgbà lẹ sọ bàbá. Àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ sọ tó ṣe wípé bẹ́ẹ̀ ti sọ yẹn, kò rí bẹ́ẹ̀ bàbá, kò rí bẹ́ẹ̀, ó dàbí àrífín ni, kì í ṣàrífín. Ọmọdé lè kọ́ àgbàlagbà lẹ́kọ̀ọ́. Ṣótí ọmọdé a máa kọ́ àgbàlagbà lẹ́kọ̀ọ́. Ọmọdé a máa kọ́ àgbàlagbà lẹ́kọ̀ọ́. So èèyàn bá jọmọdé kò túmọ̀ sí wípé kò lè kámi ẹ̀ lẹ́kọ̀ọ́. Bá a bá ní ẹ̀yin zùmùrà, èèyàn ńlá wà ní ẹ wá kọ́ ẹ̀kọ́, a lè pè wọ́n. Ṣe tí àwọn tó bá lẹ́kọ̀ọ́ nù wọn, ọ̀rọ̀ yẹn lè yọ wọ́n lẹ̀. Nínú bàlágọ̀, ọ̀rọ̀ tí mo sọ yẹn náà wọlé. Wọ́n pe kinní kan ní abẹ́ alimajazul mursal. Ṣe tí wọ́n máa pe kinní kan ní dikirul aami wa iradatul khasi, wa dikirul khasi wa iradatul aami, dikirul aami wa iradatul khasi. Mo lè sọ pé ẹ̀yin zùmùrà kó má kó gbogbo zùmùrà, mo lè ní ẹ̀yin ńlá wà ní kó má kó gbogbo wọn, ó lè yọ àwọn ẹlẹ́kọ̀ọ́nù wọn lẹ̀. Ṣòtí kò sí síbi téèyàn ò ti lè kẹ́kọ̀ọ́. Wa inna kabira al-qawmi la ilma indahu sagirun. Al-Imam Shafi'i ló wí bẹ́ẹ̀. Ṣé tíra ń bẹ́ ń tòsí mi ṣá? Nínú díwánu Al-Imam Shafi'i, òun ló wí bẹ́ẹ̀. Ó ní wa inna kabira al-qawmi. Ṣótiyé? Ó ní ẹni tó bá jẹ́ àgbàlagbà nù ìjọ, la ilma indahu, tí ò bá ti sí ẹ̀kọ́ lára rẹ̀, tí ò nímọ̀, sọ̀gírùn, ọmọdé ni. Imam Shafi'i ló wí bẹ́ẹ̀. Ó wá parí ẹ̀ pẹ̀lú àwọn gbólóhùn kan. Ṣótiyé? So Imam Shafi'i tún tẹ̀síwájú ń bẹ̀ wípé wa inna sagiral qawmi in kana aliman kabirun ìdárú dátí ilé ilmọ̀ hafilu àbí já hafilu, ìkànnì méjèèjì lólò. Ṣé understand? So tá a bá sì rí àgbàlagbà, àgbàlagbà tí ò sí mọ̀ lọ́dọ̀ rẹ̀, ọmọdé ni.
Ọmọdé tẹ̀kọ́ bá wà lára rẹ̀, tí mọ̀ wà lára rẹ̀, yóò gbé sípò àgbà tó sọ́dọ̀ àgbàlagbà. Kò síbi téèyàn ti lè kẹ́kọ̀ọ́ bàbá, kì í ṣàrífín. So béèyàn bá jẹ́ lecturer university tọ́jú orí òjú bíi 25 years lọ, àgbàlagbà tó ti wọ 70 years tó bá fi mú lọ kẹ́kọ̀ọ́ ní university, ó ti di tíṣà rẹ̀. Kò ní sọ pé ọmọ kékeré yìí. Mímọ́ni la yata'allamani. Ṣó ti yẹn sìn? Mímọ́ni la yata'allamani. Ẹjẹ́ àblọ́kì wọ́n tiẹ̀ òkú rẹ̀ dànù. Àblọ́kì eléyìí náà, àblọ́kì gbogbo ẹni tẹ́ bá ti wá tẹ́ ṣe wọ́n ràn wọ́n, àblọ́kì ń dànù. Mo rò pé mímọ́ni la yata'allamani, mímù méjì kan wà wọn ò lè kẹ́kọ̀ọ́ láyé. Àwọn mímù méjì kan wà wọn ò kì í kọ́ ẹ̀kọ́ láyéláyé. Mímù méjì kan wà tí wọn kì í kọ́ ẹ̀kọ́. Àkọ́kọ́, mustakbirun, mímù tó wà lára onígbéraga, onígbéraga ò kì í kẹ́kọ̀ọ́. Wà mustahin, ẹni tí ń tijú, wọn ò lè kẹ́kọ̀ọ́. Kò sí ní tó burú, ṣó ti yé, ká kọ́ àwọn ńlá wà nílẹ̀kọ́. Ṣé gbogbo wọn lọ́lẹ̀kọ́ ni? Kò sáàrin fínú ẹ̀ bàbá ọlọ́gbọ́rọ̀ mi. Ìyẹn jẹ́ agbègbè kan. Agbègbè ẹlẹ́ẹ̀kejì, bàbá, ṣé kò yẹ kẹ́ ẹ bá fà Làbíbù Lágbàjì wí lórí tí wọ́n ṣe fún bàbá Lágbé ni? Ó yẹ kẹ́ ẹ bá wọn wí. Nígbà tí àáfà Fọlọ́nṣọ́, àáfà Jamiu bàbá, ìjọ tí wọ́n sọ, tí wọ́n pè wọlé sọ́dọ̀ Muflisu Ruwaibidọ̀ lọ́dún náà, tí wọ́n sọ pé kó máa jálulé bàbá lágbára omi, kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn àáfà súnà, kó máa jálulé bàbá lágbára omi. Àáfà Fọlọ́nṣọ́ ní kó jálulé yín. Mo bọ́ ta, mo sọ̀rọ̀, mo pàkíyèsí àáfà Fọlọ́nṣọ́ náà. Mi ìwò pé torí ọjà àáfà onísúnà bíi tèmi, mi rò pé torí ọjọ́ onísúnà wọ́n jẹ́ àáfà fún mi. Kò sì sí àwò láàrin wa, Ọlọ́ba ń ṣe dáadáa fún wọn. Mo pàkíyèsí wọn. Ìjọ táwọn sọ wípé kí Muflisu jálulé yín, mo kọ́ṣàn wọn pé kò lẹ́tọ̀ọ́ kó rí bẹ́ẹ̀. Èmi ò wó pé torí ẹjọ́ ní Súfí, mi ìwó pé torí ẹjọ́ ní Jálàbí. Ọwọ́ yín mo filẹ̀ fún yín, mo pé ìwọ yín fún yín. Ṣó ti nínú àwọn ohun tó jẹ́ hukukul Muslim, mo fún yín ní ìwọ yín gẹ́gẹ́ bí àgbàlagbà àtàfà ti Islam. Ìwọ Islam mo fún yín. Ìwọ onísùnà ní mi ní pé fún yín, àmọ́ ìwọ Islam máa pè fún yín, ìwọ àgbàlagbà máa pè fún yín, ìwọ àfà oníkéwù máa pè fún yín. Bó ti wà nù. Tẹ́yìn bá wá fẹ́ ṣe déédéé, ẹ wá mójú kúrò ń tà àfà Làbíbù Lágbàjì sọ pọ̀, ó pọ̀ jẹnu wọn lọ. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ àfà Làbíbù Lágbàjì, ẹ pè wọ́n ṣàkíyèsí. Àfà Làbíbù Lágbàjì ò kíyèsí ni, wọ́n kàn ń lò gbèsè ayé bó ti wù wọ́n ni. Ṣùgbọ́n báwa bá ti sọ̀rọ̀ èèyàn tá ti tún ṣe, tí ò bá gba títún ṣe, àáfilẹ̀ sáyé rẹ̀, àáfilẹ̀ sáyé rẹ̀. Ṣó ti ń sìn? Àfà Làbíbù Lágbàjì tí ń sọ̀sọ́kúsọ ti pẹ́, wóróworó tí ń jáde lẹ́nu wọn látọdún tó pẹ́, kì í ṣèsìn látọdún tó pẹ́. A sì ti pàkíyèsí wọn ata títí dìgbà tó láwọn ò ní sọ̀sọ́kúsọ mọ́, àwọn ò ní polówó oògùn mọ́, wọ́n tún sì ń sọ toró ti di bárakú. Àfà Làbíbù Lágbàjì wá bọ́ta wá sọ adúrú ọ̀rọ̀ tó tó bẹ́ẹ̀ yẹn sí bàbá Lágbàjì láì ṣe pé ẹ̀ gbọ́, ẹ sì lè kọ́ṣọ́ wọn pé ó yá àfà Làbíbù, ẹ lọ ṣàtúnṣe, ẹ lè ṣàpọ́lọ́jì, ẹ bọ́ta kẹtún fídíò yẹn ṣe, ẹ dìlítì ẹ kúrò lórí péjì yín. Mo ń gbọ́ tó ń yà wẹ́ńtà sọ lánàá wípé wọ́n ti dìlítì, pé kò sí lórí péjì wọn mọ́. Àwọn tó ti ní lọ́wọ́ ńkọ́? Àwọn tó ti download ẹ̀ ńkọ́? Ṣe bẹ́ẹ̀ mi gbé orí péjì kan, mo ti rí, ó sì wà lórí fún mi, màá sì play ẹ̀ kẹ́ ẹ lè mọ implication tó wà níbi ọ̀rọ̀ tí bàbá àfà Lágbàjì, àfà Làbíbù Lágbàjì wí. Àfà kan tú ọ̀rọ̀ ọ̀lẹ̀ ni. Afọ́mọ̀kọ́mọ̀ ó ní wàzúmọ̀ láfùzọ̀ iná dà fàmọ́ asáàdà máa ń zàmọ̀. Ó ní wàzúmọ̀ láfùzọ̀, ó ní máa di ọ̀rọ̀ ẹ̀ mọ́ ìjánu, ní ìjánu, ní kọ̀ǹtrólù tó máa fi fa ọ̀rọ̀, jẹ́kọ̀rọ̀ ẹ ní bírèkì, máa ní sí kọ́ṣọ̀ kó máa apply ẹ̀ tó bá ti ń sọ̀rọ̀.
Àfáà mi máa ń wà too carried away tó bá wà ní crowd níwájú àwọn èèyàn. Ẹ sì rí i pé ibi táfà Làbíbù Lágbàjì ti sọ̀rọ̀ yìí, àwọn èèyàn tó wà bẹ́ẹ̀, wọ́n tún ní ìjọba, ìjọba wọn, orí wọn wú, inú wọn ń dùn, lẹ́yìn tó ẹ̀kọ́ dálákẹ́ pé oskut ansit ṣótí ó yẹ kó dá wọn lákẹ́ ni. Wọ́n tún ó ẹwà àwọn oníbàjẹ́ èèyàn, èèyàn ń sọ̀rọ̀ sẹ́gbẹ́ bàbá rẹ̀, ẹ wá ó ẹ tún ní ìjọba. Ayé máa ń tìyàn pa ni. Ẹ̀yin tẹ́ ẹ wá jágbàlagbà tá à expect kẹ́ ẹ pè wọ́n pé ah, ọ̀rọ̀ tó sọ yìí pọ̀ jù, ó jẹnu ẹ lọ, lè kó jẹ. Ẹni tó bá sì ṣe kí ni Al-Imam Shafi'i ó ní wàlásù àrọ́ lè mọ́rí mọ́ láyàrọ́ léyà, wàlásù àrọ́ lè mọ́rí mọ́ láyàrọ́ léyà. Ń tọ́mọ ènìyàn bá ti lóhùn ò rí fún mi, èmi náà ò ní rí fún. Tó bá lóhùn ò rí mi, èmi náà ò rí. Tọ́mọ ènìyàn bá ti lóhùn ò ní pé ìwọ tèmi fún mi, èmi náà ò ní fún níwọ̀ tiẹ̀. Àfáà Làbíbù ń ṣe ní àpọ́nlé lọ́dọ̀ tèmi mọ́. Lópin ìgbà táfáà Làbíbù ti yẹpẹrẹ ẹni tó jù wọ́n lọ, àwa náà ò ní pọ́n wọn lé, àwa ti yọ àpọ́nlé kù àtijọ́ tẹ́lẹ̀ náà wọn ò dísáfà àpọ́nlé lọ́dọ̀ tiwa. Cast of fact, torí ìṣe mo wọ́ ti ká pọ́n wọn lé. No, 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 no. Ẹni tó máa wà lóde tí ó máa wí wóróworó, máa sọ kátàkátà, wọ́n wà lóde yìí máa ṣe wọ́nránwọ́nrán, sọ àpọ́nlé wà fẹ́ máa fún rẹ̀ níbẹ̀ tí mo sì mọ̀ pẹ́lẹ́kọ́ ní mí yín lè máa fẹ́ kọ́ mi gbolẹ̀ níwájú irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Sótìyé sótẹ́ ẹ bá fẹ́ kọ́rọ̀ yìí ó tán nílẹ̀ kó tán nu wa, oró sì ń bẹnu ẹ̀mí. Káfá Làbíbù bọ́ tako apology, public apology kó tẹ́ndà fún babalágbé ni. Tẹ bá fẹ́ ṣòdodo ọ̀rọ̀ yẹn, bàbá wa, tá a bá fẹ́ parí ìjà láàrin èèyàn méjì, kò ní ká má bẹ́ẹ̀ tó bá jẹ̀bi wí o. Ìgbà táwọn Kùránì sọ pé Suratul Hujurat, ẹ parí ìjà, ẹ ṣàtúnṣe láàrin èèyàn méjì, ó ní wà ń bàgọ́t ihdahuma ala al-ukhra, tí kan bá kọjá àlà sẹ́nì kejì tí wọ́n pè ṣàtúnṣe tí ó ṣàtúnṣe, fàkọ́ọ̀tì ló lẹ̀ tí tẹ̀bùgí, ẹni tó kọjá àlà tó lóun ò ní gbọ́ yẹn, ẹ bá a jà hatta tẹ̀fí ila amrillah, títí tó fi padà tẹ̀láṣẹ Ọlọ́run tá Al-Kùránì wínú. Ṣó tí ń sìn? So àfáàlà bíbí Lágbàjì, àwọn àwọn tó jẹ́ oníláwà ní bíi tiwọn, àwọn kéékèèké kan, àwọn asmakul abari, àwọn ìjánu kan ga kan sì ń bọ́ ta tó ń bú mi, ìkan gbé fọ́tò mi. Ṣé olúwa tó gbé fọ́tò mi yẹn, ó mọ̀ pé kọjá yìí ẹ? Ṣó ti yé? Wọ́n send fídíò yẹn sí mi lánàá tí ń wí wóróworó, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, tí ò kéwì yanjú, tí ń so àkísà mórí yẹn. Ṣé mi ni wọ́n ń bú lẹ́nu ẹ̀ ń gbé fọ́tò mi? Ijó bá tún gbé fọ́tò mi, ó kàn yálà yá àbùkù. Ó bá fẹ́ sọ̀rọ̀ mi, sọ̀rọ̀ mi, má gbé fọ́tò mi mọ́. Tí bá rí fọ́tò mi lórí péjì ẹ, ó kàn yálà yá àbùkù. Ṣó ti yé? Ọmọ jákujàku kan tún bọ́ọ̀tà tí ń sọ̀rọ̀ sáfà sí bàbá wa, bàbá alágbé ni. Inú àwọn ńlá wà ní Zumra ni, bóyá náà àwọn ọmọ kéwà fàlàbí ibu ni, àbí nínú àwọn Zumra. Ó ṣàbọ̀tà, òun náà gbé àkísà mórí báyìí, ó ṣòṣùkà. Àfáà Làbíbù Lágbàjì tó lè gbà lọ fílọ bàbá alágbé ni. Àfáà Làbíbù Lágbàjì, ìjọ tájá náà sí àfáà Jákímọ̀lẹ́ kọ̀ lo ó fún wọn, kò lo ẹ́. Ìyẹn tún pọ́n wọn lé o. Ó ní kìnìún àgbàjì, Sheikh Labib kìnìún àgbàjì. Ó wá ní wọ́n ní ẹ̀yìn àti ẹ̀ ń jà, ẹ̀yìn àti ẹ̀ tó lò fún àfáà Làbíbù wọn. Bàbá yarí, àfáà Làbíbù yarí pátápátá, wọn bọ́ sórí social media, wọn ló rí àwọn fín. Táfà Làbíbù wá lè bọ́ ta pé ẹnìkan rí àwọn fín, ṣó wá lè tọ́ káwọn náà rí bàbá Lágbé ní fín? Ajá náà sí àfáà Jákèmọ̀lì sì bọ́ ta, ó ṣàpọ́lọ́jì, ó tún wá lọ kí wọ́n lọ bẹ̀ wọ́n. Kí àfáà Làbíbù Lágbàjì náà wá bọ́ ta ṣàpọ́lọ́jì, bọ́ọ̀bà tiẹ̀ lọ bẹ̀ wọ́n, àwọn bàbá bàbá gbọ̀n tiẹ̀ nídìí ziyara wọn. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀sán òkè o, wọ́n sì fìlà lórí àfáà Làbíbù Lágbàjì náà. Àwọn ọmọ tí ò tó wọn yóò rè láwà ní bọ́ lórí wọn o, tó ọ̀bá ṣàtúnṣe o. Ẹ̀yin ògo Ìlọrin, ẹ̀yin bàbá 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 wa lágbára omi, bàbá wa Wazir ẹlẹ́tìpa àwọn méjèèjì, ẹbẹ́ ní tó bá ṣe tí ò dá wí, ẹ má fọwọ́ rà bàjẹ́ lórí, ẹ dẹ́kun. Béèyàn bá kọjá àlà, irú tá a fàlà bí ìbò Lágbàjì ṣe yẹn ti pọ̀ jù, ọ̀rọ̀ ẹnu wọn ti pọ̀ jù, ọ̀rọ̀ àkóbá wà lẹ́nu wọn. Ah, Afúnmọ̀kọ́mọ̀ ni wọ́n zúmọ̀ lafzọ̀ ìnádà dé ọ̀rọ̀ tọ́rọ̀ bá ti ń jáde máa dé. Àfa Làbíbù ọmọ bá ti ń di ọ̀rọ̀ tí máa ń jábọ́ jù tó bá wà lóde, ọmọ wí wòrò wòrò, wọ́n máa ta sọ́tún ta sósì. Alẹ́ nìkan rí fídíò yẹn gbà tẹ́ni yẹn máa pè mí, ó ní ah, ó làfà Làbíbù ò gbádùn. Ah, mo níbẹ̀ ni ẹ̀wọ̀n tó sọ, ó làfà Làbíbù yóò gbádùn ara o. Al-Imam Shafi'i, ẹ̀gbọ́n tó wí ni, ó ní táhàlì àìríjù wasta'ala bí ilkọ́tọ̀rù. Mufti Manchester, you are highly welcome. Fakullahu khairu masta'amalita ulihadaru. Al-Imam Shafi'i ó ní táhàlì àìríjù, ó ní ejò kùté ó bẹ̀rẹ̀ sí ní wú, ejò kùté ó ń wú, ó ń gapá, ó ń gara, ó ń fò sókè. Ọgbà fàlà bíbí ṣe ń fò sókè. Babalágbénu a máa gbá yín, máa gbá yín kó ṣẹgbẹ́ wọn ni. Káfàlà bíbí sọ pé òun gba babalágbé ní kó, àfàlà bíbí ẹ káwà gan gbá yín ní kó. Ẹ má sọrú ẹ mọ́, ó jẹnu yín lọ kẹ́kọ̀ọ́ jẹ. Ta ni yín? Tá bá ń pọ́n yín là ń pọ́n yín lé, tá bá ń sọ pé ṣéèkì à ń pọ́n yín lé ni, ṣéèkì ń bo ṣéèkì. Tá bá ń pè yín láàfà, ó yẹ kí n là mọ́ yín ni, wàláhì kò tẹ́ yẹ kí n lo ẹ fún yín, ó yẹ kí n là mọ́ yín àmọ́ mi fẹ́ wù aláìlẹ́kọ̀ọ́, mi fẹ́ wù aṣá bíi tí ni. Anta dúlé wà kọ́ ọ̀hà, àáfà tó ya aṣá ni yín, jẹ́ ń lò fáànù yìí. Ṣó ti yé? Táhàlì àìríjù, Imam Shafi ní ejò kùté ó ń wú, ó ń gapá, ń gara, ń bẹ̀ bí àfàlà bíbí ṣe ń ṣe ọ̀nà ń wú, wàá gbá yín kó tí bá ara yín gbá ẹ wọ kómà, ẹni wàláì, ẹni jáde fódìdí ọjọ́ méjì, ẹni jáde nílé fọjọ́ méjì. Ẹ̀yin náà ẹ̀wù kí èèyàn máa fẹ́ kú bára ẹ̀. Ẹ́ dẹ̀ ń sọrú ọ̀rọ̀ yìí, àwọn nǹkan dẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ wọ́n tún pè yín níjọba. Bàbá lágbára omi sì gbọ́, ẹ wo fídíò yẹn, bàbá Wàzírù ẹ gbọ́, ẹ sì lè sọ fún ọ̀rọ̀ yìí pọ̀ jùlọ, yìí ṣàtúnṣe ń tẹ́yìn ò lè gbà. Bọ́ bá sọ̀rọ̀ èsì bàbá lágbára omi, àfọ̀ oníkúnra ní fò bọ́ ta yóò fèsì, bàbá lágbára omi kò ń bọ̀ ta wọ́n fèsì. Ẹ lè gbarú ẹ ìgbà mufilisu ń bú yín, ó ní pàtàwà kò àwọn òṣojú ṣáájú àṣàbòsí, ó yẹ ká fi mufilisu lẹ̀ kó máa bú yín nìṣó ni àwa dìde. Wọ́n wá wá bú kan náà àwọn àfáà súnà, inú yóò máa wá dùn, ẹ máa pàtẹ́wọ́ fún tọ̀hún. Àwọn tó bá wá bú ẹ̀yin, ara yín ò ní gbà á, alábòsí ni ara yín lè ń jà fún. Ẹ̀yin ògo olọ́ni, alábòsí wà ní ẹ̀yin náà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin á máa pàwọ́ alùsùnà wípé ká má bú àwọn bàbá yín, ká má gbé fọ́tò wọn, ká má gbé fídíò wọn, ká fi wọ́n lẹ̀. Ẹnìkan sì wà á lára tí yóò máa wá bú àwọn àfáà tiwa, ẹ̀sìn máa wòran. Ipa olóyè kẹ́kọ́ lórí ẹ̀? Táhẹ̀lì ọ̀háìrìjù, ọ̀rọ̀ afálà bíbí dàbí ejò kùté tó ń bẹ́. Wàstáàlà bí ilkọ́tọ̀rù, Imam Shafi'i ó ní bẹ́jọ kùté ṣe ń wú tí ń fò sókè, ṣó ti ń sìn. Wàstáàlà bí ilkọ́tọ̀rù, ó ní dẹ́njà ewu tí ó ṣẹlẹ̀ sí bí ti ń wú, bí ti ń fò yẹn, bó ti ń fò sókè tí ń gapá yẹn, léwu dẹ́njà tí ó kọlù bẹ́ẹ̀ náà ní í ṣe pọ̀ tó. Ó lọ́rọ̀ ẹ̀ gbà fura. Ó ní fakulahu khairu ma sta'amalta ulihadaru. Imam Shafi'i fakulahu, ó ní ìwọ sọ fẹ́ni tó bá ń bẹ́ tí ń gapá bí ejò kùté báfàlà bíbí ṣe ń wú lẹ́nu yín, àgbàlagbà awọ kómà ẹ gbá wọn kò ọmọ lẹ́yìn tí yín ò ṣerú ẹ̀ fún yín. Àfàlà bíbí lágbàjì wọn ní jáde nínú ilé fọjọ́ méjì, ẹ tún pé wà láì. Afani fakulilawu, ẹ sọ fẹ́ tó bá ń wú tí ń ṣe wọ́nranwọ̀nran bí àfàlà bíbù lágbàjì. Ọmọ tó ní bàbá òun mọ bẹ́ẹ̀ sì tán bí ìyá ìṣẹ̀lẹ̀ ló fẹ́ gbọ́. Bí ọba kọjá ayé ẹ̀ á jẹ́ ọmọ bó ṣe mọ. À èmi ò rán yàn ṣẹ́ tàbá ẹ ṣe kílà bíbù tá à ń pọ́n ilé ńgbà kan, ẹ bá kọjá ayé yín. Mo ní mo fún yín last one ni ẹ lè ìkan gbé àkísà mórí, ó ṣòṣùkà, ó ń bú mi, ó lè mi fún àfàlà bíbù ní last one ni. Tá àfàlà bíbù tí mo lè fún last one ni? Tá ni àfàlà bíbù? Òun ní right àti sọ pé òun fún babalágbé ní last one ni. Èmi ò ní wá lè sọ fún àwọn náà pé mo fún last one ni. Tá àfàlà bíbù? Kí ló ń ṣe ìwọ tó wí àkísà mórí tó ń kọjá yìí ẹ mi ìṣẹ́gbẹ́ Ń kọ́ ẹlẹ́kọ̀ọ́. Kódà àfáà Làbíbù bá jókòó wájú mi, màá dá wọn jókòó, ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àfáà Làbíbù Lágbàjì tó bá déwájú mi, màá dá wọn jókòó, màá kọ́ wọn lẹ́kọ̀ọ́. Gbogbo ẹni mo fi sọ, kì í ṣe gbéraga. Báfà Làbíbù bá Lágbàjì bá lẹ́kọ̀ọ́, wọn bọ́ ta máa wí wòrowòro. Bọ́ bá lẹ́kọ̀ọ́, gbogbo òde tó ń lọ tó ń wí wòrowòro ń bẹ̀ wọ́n, tó bá yẹ kọ́ lẹ́kọ̀ọ́ ni ẹ̀kọ́ yẹn ni wọ́n ń lò lóde. Ìjọba làwa dóde ta ṣe program, ta ṣe yamayama, ẹ̀kọ́ làwa ń ná. So wọn lẹ́kọ̀ọ́ ni, tó bá lẹ́kọ̀ọ́ wọn ni máa ṣe tó ń ṣe yẹn. So máa kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ẹ́ tá a bá gba ilé ìtọ́ bá jẹ́ lọ, ẹni tí ò tó wọ́n túbọ̀ tàwa ṣèlú ẹ̀. Ṣe bá àwọn nínú àwọn ọmọ kí wọn tó ń bọ̀ tá sí tó tún sọ̀rọ̀ sí babalágbé ni pé wọ́n ṣe zumura, wọ́n ṣe kíní kan tí ń ṣe wọ́nranwọ́nran tí ń bú mi lánàá yẹn. Fàkúlẹ̀lẹ̀wú, ẹni tí bá ń bẹ́ tí ń ṣe wọ́nranwọ́nran bí èpò gbóná bí àfàlà bíbù yìí, ẹ sọ fúnra ẹni bẹ́ẹ̀ wípé kọ́ìrù mọ́sítà àmọ́lítàwú aláhàdàrú, ah, wípé ò bá ṣọ́ra. Gbogbo ẹni tí bá ń bẹ́ tí ń wú bí ejò kùté, ẹ sọ fún tòun pé fàkúlẹ̀lẹ̀wú, ẹ sọ fẹ́ni tó bá ń ṣe bí àfàlà bíbù tí ń ṣe mọ́nàmọ́ná sáwọn àgbàlagbà tí ń kọjá yìí ẹ̀ wípé kọ́ìrù mọ́sítà àmọ́lítàwú aláhàdàrú, ah, ṣọ́ra rẹ̀, ó bá ṣọ́ra rẹ̀, ìtò ìṣe ìkọjá ìlà ilé ìpọ̀jù ságbàlagbà. Ah, la tebhas an hatfika bizilfik, ah, má fọwọ́ ara rẹ̀ kú bára rẹ̀. Alukurani ní wala tuliku bí aidikum ila tahaluka, kọ́mọdé bọ́ta kó sọ orí ẹ̀sà àgbàlagbà, ah, ńlò kó parun. Ah, Imam Shafi ní ahsanta zannaka bil ayyami idha hasunat. Ah, ṣé o lérò pé bó ayé ṣe ń pọ́n ilé lè ní tán gbé ń pè ẹ́ sóde ìjọba ṣé ń lẹ̀ bíbí kíní kan kan tó ń bàbàrà ẹ̀, ah, ṣó ló pè yóò máa lọ bẹ́ẹ̀? Ah, afálà bíbù ẹlògbé bá ti ń pè yín lóde, tẹ́ ń lọ, tẹ́ ń dagbẹ́dẹ́, tẹ́ ń gbé láwà ní, ah, tẹ́ bá ẹ má kọjá yìí mọ́. Àwọn kan ò ṣe tó yín, wọ́n mọ ibi tára wọn kù sí. Àwọn àfáà súnà lè máa ń rẹ́fín. Imam Shafi ní ahsanta zannaka bil ayyami idha hasunat, ó lérò pé báyé ti ń bàbàrà rẹ, bó ti ń pọ́n gẹ́gẹ́gẹ́, ó wá lérò pé o ti dépò kó sọ tó mú ẹ. Ṣó rò pé o ti dé ààyè kó ṣe tó mú ẹ tẹ́nìkan ní bí ẹ? Ṣó rò pé o ti dépò kó sọ̀rọ̀ sí àgbàlagbà bó ti mú ẹ? Ṣó rò pé o ti dépò pé kò sẹ́ni tó lè wojú rẹ̀? Ọmọdé kọ́mọdé máa sọ pé àgbàlagbà ó dàbí ẹlẹ́ kíní kan, ẹlẹ́dẹ̀ jẹ́dẹ́jẹ́dẹ́ àbí àgùntàn, àbí kí ló ti ń fi babalágbé ni wé ẹ́ kó fi wọn wá gùntàn, kọ́mọdé fàgbàlagbà wá gùntàn wẹ́lẹ́dẹ̀ torí ọ̀rọ̀ láwà ní. Ẹ ti jáde láàrin báyìí sí láàrin wa, àmọ́ kí ló wà láàrin yín, kí lè ń ṣe? Afáàní wàlá mutakọ́f sú àmọ́ yà àti ibi ilé kọ́dàrú, wàlá mutakọ́f sú àmọ́ yà àti ibi ilé kọ́dàrú. Afáàní ò sì bẹ̀rù àtúbọ̀tán bú, ó bẹ̀rù àtúbọ̀tán bú. Ìwọ tó ń bú àgbàlagbà, kò ságbàlagbà tó lè sọ̀rọ̀ sí, kò sí tó lè fàgbàlagbà wí. Ó fàgbàlagbà wẹ́lẹ́dẹ̀, ó fi wọ́n wá gùntàn, ó làgbàlagbà ó wọ kómà, ó lóora àgbàlagbà ní kò, ó gba àgbàlagbà ń kò lẹ́nu rẹ̀. Àwọ̀lámùtàkọ́ sú àmọ́ ya àti ibi ìlkọ̀dàrú, ó bẹ̀rù àtúbọ̀tán bú ń tàtúbọ̀tán kádàrá bú máa ń gbé wá báyàn, ó sì bẹ̀rù rẹ̀. Wasalamatika layali fagitarori tabia wa inda sọfúwì layali yahaduthu likadaru. Imam Shafi ní wí ẹ̀ka tí a ní eléka díwánú Imam Shafi. Ẹ́ afá Làbíbù Lágbàjì, afá ní wasalamatika layali, táyé bá gbà fún ilé ni ẹ wo ń tẹ́ ẹ ṣe ní mọ́ṣáláṣí yìí níṣà, táwọn èèyàn ń pọ́n yín lé, tó ń pọnrin fún yín, tí wọ́n ń kí yín, alùsùnà ń kí yín, àwọn sufi ń kí yín, wọ́n ń bàbàrà yín. Ṣé ẹ ṣọ́ra ẹ fúra ni? Àsìkò táwọn èèyàn ń bàbàrà yín, tó ń kí yín, tó ń pọ́n yín lé, tó ń kí yín kú iṣẹ́, lẹ́wọ́ bọ́ta, lẹ́wọ́ yọnu ságbàlagbà. Ṣé ẹ mọ̀ pé ṣiṣẹ́ ṣá, àṣìṣe ńlá ni, àṣìṣọ́ ní gbogbo tẹ́ ẹ sọ yẹn. Ẹ fura, ẹ fura ṣá, ẹ jẹ́ fura pé ṣé kìí ṣe pé àwọn tínú wọn ò dùn sí tí mi ṣe yìí, ọwọ́ wọn ti ń bà mí.
Ṣé ń ṣe pé sálíbù lélẹ̀ àbí sírù dáhùn lára mi? Ẹ jẹ́ fúra kẹrù. Wàsálà mọ́tìkà làyàlì, àsìkò táwọn èèyàn ń bàbàrà yín tó ń kí yín kú iṣẹ́, fọ́gìtà rọ́ọ̀dì tàbí ẹ wá jọra yín lójú, ẹgbẹ̀tàn jẹ lára ẹ̀yìn táwọn èèyàn yìn yín. Alẹ́ Imam Shafi'i yẹ kí n fi bá yín wí. Wàsálà mọ́tìkà làyàlì fagita rọ́ọ̀dì tàbí bọ́ọ̀ tí ń bàbàrà yín, ṣé kìlẹ̀bíìbù, ṣé kìlẹ̀bíìbù, ṣé kìtọ́ máa ń pè yín yẹn, ó máa ń jọ yín lójú gan. Ẹ wá ríra yín kẹ́nu kẹ́yìn máa sọ pé ṣé babalágbé ní ṣọ́dàgbà ni. Ẹ kọjá àyè yín gan sí babalágbé ni, ó jẹnu yín lọ, ó jẹnu yín lọ. Àfàlẹ ẹ má dánwò mọ́. Àfàlà bíbù lágbàjì, wọ́n ṣe àfídíò wọn sí mi lánàá tí wọ́n wá sọ̀rọ̀ láwà ní ṣe bí tó ẹ̀kẹ́ ẹ̀ kọ́kọ́ ṣe nìyẹn. Ẹ wò ẹ̀kẹ́ ẹ wá ẹ̀kọ́ tí àlọ́ ẹ̀kẹ́ kú bọ́ tà ń tẹ́ ṣe lánàá ẹ̀ lé ẹ̀kẹ́ ẹ ṣe níjọ́ tẹ́ bú babalágbé ni. Ohun tó ẹ̀kẹ́ fi ṣáájú lé wá fi kẹ́yìn. Gbogbo nǹkan wá sọ́nsì kò wá níyì mọ́. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn ahadisu tẹ̀mú wa dán ìfún ni àgbélẹ̀ lọ́wọ́ àbẹ̀ wíkà àdìsí wà mìíràn kò sáà tó lálàáfíà náà, àdìsí dimension kò lálàáfíà. Ẹ̀yin náà padà fúnra yín gbà pé láwà ní wíwé áàdà ní àṣà ni. Ẹ̀yin náà padà gbà kí wọ́n lè ṣàgídí sí tẹ́lẹ̀. Wọ́sálà mọ́tìkà layali fagita rọ́ọ̀dì tàbíà. Àwọn èèyàn bàbàrà yín, ayé júra lẹ̀ fún yín, wọ́n ń pè yín lọ́tún, pè yín lọ́sì, ẹ wá gbẹ̀tàn jẹ, ẹ wá rò pé ẹ ti dépò pé kẹ́ sọ̀rọ̀ sẹ́nibọ̀dì, ẹ tó bẹ́ẹ̀, ẹ má dánwò mọ́. Ẹ̀yin ògo Ìlọrin, ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá fẹ́ràn àfàlà bíbù, ẹ pè wọ́n kó ṣàtúnṣe, kó dẹ̀ má dánwò mọ́. Níbo níbi táwa wà, ẹnì kó máa kọjá ayé lórí social media, a máa yọnu sáwọn àfáà tiwa. Ẹ̀yin oníṣúfì bẹ́ẹ̀ bá nígbà kó sọ̀rọ̀ sáfà àfáà yín, àwa náà nígbà kó sọ̀rọ̀ sáwọn àfáà tiwa. Bó ti wà nìyẹn. Ọ̀rọ̀ pé nìkan fọlọ́pàá alẹ̀ mẹ́nì kankan, ẹni tó bá dáràn lọ́lọ́pàá ó gbé. Tó bá ń gbé ká sọ̀rọ̀ ẹnu wa, àǹfààní táwọn ní tó fi bọ́ọ̀tà sọ tẹnu wọn làwa náà ní láti fún wọn lésì. Bẹ́ẹ̀ nìkan bá ń ba nǹkan jẹ́, á tún ṣe. Gbogbo àwọn bàbá yín, á tún wọn ṣe. Á kọ́ àwọn bàbá yín lẹ́kọ̀ọ́ fáàrí kọ́ ìgbéraga kọ́. Mo tún tún sọ. Àfààní wà ìndà sọ́fù wìláyàlì yáàdùsùn kádàrú. Ṣé ẹ mọ̀ pé ìgbà táyé bá yíyàn, táyé ń bá bàrà yàn, tó ń pè yàn lọ́tún lọ́sì, tó ń pariwo orúkọ yàn, yáàdùsùn kádàrú, ìgbà yẹn lọ̀rọ̀ ẹ̀dá máa ń padà dàrú tí ó bá ṣọ́ra. Wà ìndà sọ́fù wìláyàlì yáàdùsùn kádàrú. Àsìkò ìgbà táyé bá gbà fún yàn tí láìfò píọ̀ tó ń pè é lọ́tún tó ń gbà yìí, tó o bá ṣọ́ra, tó bá kọjá àyè, yáàdùsùn kádàrú, àsìkò gbà yẹn gan lọ̀rọ̀ wà padà dàrú. Afáàlà bíbí ẹ̀ ṣọ́ra, ẹ̀ fúra sọ̀rọ̀ ara yín, ẹ jókòó kẹlẹ́ ronú sí tí mo sọ. Ẹ̀yin tí wọ́n yìn lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ wá bọ́ta lẹ́ wá ń ṣe wọ́n wọn ságbàlagbà. Ó dáa, ẹ jẹ́ n play fídíò yẹn, bóyá ẹ̀dá ẹ̀ bá gbọ́ tẹ́lẹ̀ kẹ́ lè mọ̀ pé àgbákò ọ̀rọ̀ àfáàlà bíbí sọ. Ẹ gbọ́, ẹ gbọ́ fídíò yẹn, ẹ gbọ́.
Wọ́n ti máa ń ṣe tipẹ́tipẹ́, mi kì í fún wọn lésì.
Ṣé ń gbọ́?
Gbogbo ń tẹ́ máa ń sọ yẹ́nyẹ́ ìfèsì kárí. Mo máa ń gba àwọn kéwù wọn ni mo máa fẹjọ́ wọn sùn. Ẹ máa yẹ̀yẹ́ sùnra, ẹ máa yẹ̀yẹ́ àwọn tán gbé.
Wọ́n ní babalágbé ní tí ń ṣe ti pé àwọn kì í fún wọn lésì, wọ́n ń yẹ̀yẹ́ zumura, wọ́n yẹ̀yẹ́ wọn àfà. Ọ̀nà wo ló gbà yẹ̀yẹ́ zumura lórí pọ́sòdodo nípa aláwàní? Ẹ máa gbọ́ níṣó.
Wá tẹ́ ẹ bá tẹ̀ wá sí lára wọn mọ́. Gbàdáwò wí pé sá lọ, ẹ sọ ti máa kú bí tẹ́ ti kú. Ẹ kúkú wí láwọn ní mọ́nìsì tí yóò sì bàjẹ́ tó ti bẹ́ẹ̀. Àti ìmẹ̀yìn o, àti ìmẹ̀yìn àmọ́jọ́ ayé yìí báyìí ó yìí ń dà. Ẹ kúkú sọ̀kò ní pé ẹ pé ẹ bọ́ láwọn ní kí wọ́n ní kí wọ́n kú wa, kí la fi ṣe yín? Ṣé parí lè ṣẹ̀yìn ni? Ẹ sá lọ láàrin wa, àjẹ wọ́n sì mọ́ sára mi sá lọ.
Ṣé ń gbọ́? Wọ́n sá lọ láàrin yín, ẹ sá lọ láàrin wa, àgbàlagbà. Wọ́n ẹ sá lọ láàrin wa. Kí lè ṣe tẹ́lẹ̀? Ìbẹ̀lẹ̀ tí ń pàdé tẹ́lẹ̀ tó fi sá lọ láàrin yín. Ẹ máa gbọ́ níṣó.
Mo máa sí ní o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ o.
Ṣé ń gbọ́? Àwọn máa ṣírí babalágbé ni. Ṣé ń gbọ́?
Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Mo máa ń fẹjọ́ yín sọ àwọn ọmọ kéwù yín ni. Kí ló bàjẹ́?
Ṣé ń gbọ́?
Ẹ ti gbọ́ gbogbo nǹkan tó lọ́rùn pẹ́ ilé kò lára yín, ẹ wá gbé ewúrẹ́.
Wọ́n ní bàbá jewúrẹ́. Ẹ̀yin náà wo ságbàlagbà, bàbá lágbára mi sì gbélé, bàbá Wàzíìrù sì gbẹ́sẹ̀ lẹ́fẹ́ ṣàtúnṣe. Àtúnṣe kọ́ lélẹ́yìí o, ẹ sójú ṣáájú ni.
Ẹ jẹ ewúrẹ́, ẹ jẹ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́ jẹlẹ́jẹlé, àgùntàn jẹmọjẹmọ.
Àgùntàn jẹmọ́jẹmọ́, ṣẹ́ ń gbọ́?
Wọ́n kàn wọ́n mú létí jẹ́lẹ̀ tí n bá yẹ wọ ẹ wọ wọ̀lá àbá àgbẹ̀ ni àwọn kọ̀ọ̀kan máa wò.
Ṣẹ́ ń gbọ́?
Wọ̀lá ọlọ́ba ń gbọ́. Sáà mi fẹ́ ti fún yín rí, mi ò tí fẹ́ báyìí náà o, torí pé mi fẹ́ fẹ́ sí mo gbé kálára àwọn ọmọ kéwì gbogbo tẹ́ wọ́n ṣe, mo ti kà ó tóbi méjì sí mẹ́jọ, mo lẹ̀ nígbà àwọn àkọ́jì wù lọ́wọ́. Tẹ́ bá jẹ́ kí n bínú, wàláì ẹni jáde fún jọ méjì.
Ṣẹ́ ń gbọ́ ságbàlagbà? Tẹ́ bá jẹ́ kí n bínú, wà láì ní jáde fọ́jọ́ 2 àbọ́jọ́ 2 dẹ̀ ló pé. Ẹ sì gbọ́rú eléyìí, ta ló lè gbà náà yẹn àgbàlagbà wọn yìí? Ta ló lè gbà? Ẹ́ ta ló lè gbà? Ẹ tí rẹ̀ dé àti ṣàtúnṣe ilẹ̀ Yorùbá yìí o, eré lè kúlẹ̀ ẹ̀sìn ṣeré ni o.
Ẹ wọ kó mà Ọlọ́run.
Àgbàlagbà wọ̀ kó mà.
Ayé ò rí i pé àṣẹ ẹ̀yẹ yẹyẹ ni tó dáa.
Ṣe ń gbọ́ káfà làbíbù sọ pé àṣeyàn yẹ̀yẹ́ oní bàbá lágbé ni kí wàá làfà làbíbù lágbàjì, ìyẹn yẹ̀yẹ́ làfà làbíbù nù. Àfà làbíbù lágbàjì èèyàn yẹ̀yẹ́ ni. Wàmọ́ lam yukarrim nafsahu la yukarrami, ẹni tí ó bá pọ́nra ẹ̀ lé àní pọ́nlé.
Gbogbo àwọn ọmọdé kọ yìí náà ẹ̀ lè jèrè wọn tó pé àwọn afá yóò jèrè yín.
Ṣé ń gbọ́? Kéèyàn sọ fún àgbàlagbà àfà làbíbù lágbàjì lẹ́nu wọn pé gbogbo àwọn ọmọ tẹ́ ń kọ́ ẹ̀ lè jèrè wọn torí pé àwọn àfà yín ló jèrè yín, àbí àwọn bàbá yín dẹ̀dẹ̀ ló pè yín náà wò ó, kí ló fa gbogbo eléyìí lórí ọ̀rọ̀ láwàní? Ẹni tí wọ́n wá ní kò jèrè, kò lè jèrè àwọn ọmọ kéwú ẹ̀tọ́ àwọn bàbá rẹ̀ ò jèrè rẹ̀ yìí. Ẹni táwọn wí yìí ti produce ọmọ kéwú tí ò ló ń kà, lọ́mọ kéwú tí ò ló ń kà. Wọ́n ti lọ́mọ tó ti di professor, doctor ti wà nú wọn. Wọ́n ti láwọn ọmọ kéwú rẹpẹtẹ tó ti ṣe masters, ṣe doctorate káàkiri ilẹ̀ Lárúbáwá. Afáàlà bíbù lágbàjẹ́ wá mọ́mọ kéwú tí ń bọ́ tàtẹ̀ jèrè láwọn tí ń so láwà ní mórí káàkiri tẹjọ́ ń lò débi díà ẹ mú ìta ìjèrè wa. Ìyẹn kọ́ máa fẹnu jábọ́ àyà, máa jábọ́ àsọgbọ́nu ṣẹ́ni gbogbo ẹ̀yìn onísúnà tẹ́ ń bá bara afáàlà bíbù lórí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ ṣe kílẹ̀ bíbù, tẹ́ ẹ̀ ṣe fọwọ́ra wọn lórí nǹkan ṣe yìí. Àsìkò tó ẹ̀kẹ́ lé mọ́ ẹni yìí nìyí kẹ́ ìfúngbẹ́ kájẹ́ kó mọ̀ pé ó tó ṣe ò dáa. Bẹ́ẹ̀ ṣe fọwọ́ra Muflisu Ruwaibidọ̀ lórí títí tí nìyẹn, tẹ́ ẹ máa fọwọ́ tẹ́ tún máa pè láàfà, ẹ máa pè láàfà, ẹ máa fọwọ́ra lórí tó fi sórí ibú tó ṣe débì tó fi yẹpẹrẹ gbogbo àwọn afá súnà nu. Táwọn afá súnà jámọ́ kankan lójú wọn tó sọ àwọn afá súnà dígbà kúlẹ̀ ẹ̀yin tẹ̀ fánù nísìnyí tá afá làbí bá ṣe lè tó jẹ lọ, àwọn ọmọ kí wọn náà tún bọ́ta tó ń bàbá lágbè ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ sáfà mi, wọ́n tún wà fáà súnà mi tẹ́yìn bá tún sọ̀rọ̀ ẹ̀sìn wọ́n tún kòbó wọ́n kì mọ́lẹ̀. Dr. Sharaf wọ́n kòbó wọn ṣe bí Dr. Sharaf lọ́sọ̀ dígbà kólẹ̀ sí lórí pílátífọ́ọ̀mù wọn Muflisu àti gbogbo àwọn lórí kórí tí ń tẹ̀lé Muflisu Ruwaibidọ̀ ṣe bó orúkọ oríṣiríṣi ló fáwọn afáà súnà báyìí jẹ́ pé àwọn afáà súnà àtàwọn afáà bẹ́ẹ̀ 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 lọ rẹpẹtẹ. Ẹ ṣé bá ti máa wòran nìyí yóò kẹ̀yìn náà ń fẹ́ kàn yìí. Táwọn afáà làbí wò bá ṣe apology publicly, ah, kò sí wàhálà. Ẹ máa gbọ́ mi.
Ẹ lè jèrè ọmọ kẹ́kẹ́ kan torí ẹ ti fi aṣọ kọ́ wọn kẹ́kẹ́ wọn sàṣà. Ẹ lè jèrè ọmọ tó kẹ́ kí la gbé ńgbà yín.
Ṣé ń gbọ́?
Àwọn òkú yín mọ́ pé kóòtù wọn fẹ́ kó láàrin wa, ẹ jẹ ẹ mu níbẹ̀, ẹ kọ́ ẹ mọ̀ ẹ ní níbi kí wọn àfa yìí náà ní tẹ̀wé láàrin káàkiri náà yìí. Ẹ wá tún wá ń sọ̀kò mọ́ wa, kí ló ti fún yín gan? Ẹ sọ bí a ti bú yín rí. Níjọ́ ní ìgbàgbọ́ yẹn lẹ́kọ̀ọ́ tá a lọ sí kọ́ńpẹ́rẹ́sì kan lẹ́kọ̀ọ́, ẹ ti wà ń bẹ̀ níbi tá ti ń sọ ọ̀rọ̀ àlàáfíà. Lẹ́yìn náà wà ní òkúndó yẹn tá ń sọ ọ̀rọ̀ àlàáfíà pé bóò ni àlàáfíà ó ṣèjọba nínú inú Islam. Ó kèé sọ wá da kí àgbà ajá kó máa ba àwọn jẹ́. Ẹ sì já àpá ńláńlá, ẹ sì ń ṣe kẹ́ ẹ máa ráàlì fi lọ́dọ̀ àwọn tó kéré sí i.
Ṣé ń gbọ́?
Torí ẹ láwọn ọmọ tí ẹ kọ́ tí wọ́n yanjú tó ṣe pé kò dáa kéèyàn máa ta yín láyà àbí kéèyàn máa ta yín kù.
Ẹ̀rí àáfàá làbíbù náà mọ̀ pé bàbá lágbé ní kí ó yanjú, wọ́n tún láwọn ọmọ tó kọ́ tó yanjú lè wá ń yẹ̀yẹ́ wọn bẹ́ẹ̀ yẹn, lè wá ń sọ̀rọ̀ ságbàlagbà bẹ́ẹ̀ yẹn. Ẹ́ Ó ká àwọn ọmọ tó yanjú. Èèyàn bá kọ́ ọmọ ń kéwú tó yanjú, ó ti jèrè ẹ. Kò dìgbà tó bá gbé mọ́tò wá, kò dìgbà tó bá fún yàn lówó. Béèyàn bá kọ́ ọmọ ní kéwú tó yanjú, ó ti jèrè ọmọ kéwú yẹn náà nù. Kí láǹfààní ọmọ téèyàn kọ́ tí ò yé tó wá lówó ń di rẹ̀? Ihun tá a fà fi ń jèrè ọmọ kéwú ni pé ihun tó bá kọ́ ọmọ kéwú kó yé. Ó tọ́.
Tí bá gbá yín ní kò gidi.
Ṣé ń gbọ́?
Àwọn àbẹ̀rẹ̀ tí bá gbá yín kò gidi.
Ṣé ń gbọ́? Tí bá gbá yín kò gidi, máa gbá yín kò gidi. Ta ló wá ya aṣá nísìn? Ẹ̀rí pàfà làbíbù ya aṣá. Ṣé pé ya aṣá? Ẹ́ ẹ́ tíyàn bá ya aṣá, yóò rò pé òun mọ̀rọ̀ sọ ni. Ṣó tí àáfàá kan náà, àwọn àfọ́ ọ̀jọ̀gbọ́n, ó ní rúbà kẹlímọ̀tín inda nasi fasihatun wáyé inda Allahi fadiha. Ó láyìí máa yẹ ọ̀rọ̀ téèyàn ó sọ. Ṣùtí rúbà min kẹlímọ̀tín ìyá inda nasi fasiha, àyìnbáyé ọ̀rọ̀ téèyàn ó máa sọ lójú àwọn èèyàn, wọn lè ó dá láwọn, wọn máa yìn, wọn máa bàbàrà ẹ̀. Ẹ̀rí bí àwọn òpè tó wà níbi táfàlà bíbí ti ń sọ̀rọ̀, tó ń bíráàgì, tó ń ṣe ìjọba tí wọ́n ń dùn. Ẹ̀yìn aláìlẹ́kọ̀ọ́. Èèyàn ń sọ̀rọ̀ mi, àwọn ayé ní àwọn ló mọ̀ ọ̀rọ̀ sọ, ó mú láhán, ó dáńtọ́, ó fún bàbá yẹn lésì. Wàyí inda Allahi fadiha. Ọ̀rọ̀ yẹn kẹ̀dẹ̀rẹ́ lọ́dọ̀ Ọlọ́run níwájú àwọn màláìkà, ọ̀rọ̀ tí ó fa ìyẹpẹrẹ fún, ọ̀rọ̀ tí ó gbé wọná ni, ọ̀rọ̀ tó ní ó fi dójú tì lójú gbogbo ayé lálùkìyámà ni. Ẹ́ ṣé àfáà lélẹ́yìí? Àfáà Làbíbù Lágbàjì, bàbá ń pọn yín lé, ẹjẹ́ pọnra yín lé. Ṣe rí ẹ̀yin ẹjánu kan ga yẹn kéékèèké tẹ́ ń so àkísàmọ́rí tẹ́lẹ̀ wá ń gbèjà àfáà yín yẹn? Ṣẹ́yìn tó ń pẹ́ ẹ̀dá kéwọ̀n irú yìí tí ẹ̀kọ́ la máa fún lèsì, ẹ̀yìn tí kéwòye àfáà yín ni màá kọ́ lẹ́kọ̀ọ́. Àfáà Làbíbù Lágbàjì, èmi Àyìnlá máa kọ́ lẹ́kọ̀ọ́, gbogbo ẹnu fi sọ. Bá àfáà Làbíbù Lágbàjì bá déwájú mi, ẹ̀ ń da wọn jókòó. Tá bá ń pọ̀ fún ilé à ń pọ́nlé ni, tó bá kọjá ayé sáwọn tó ju wọn lọ, á yẹpẹrẹ wọn, á wọ wọn lẹ̀, á fi mú wọn gbó yẹpẹ̀, á fi mú wọn gbó yẹpẹ̀. Ẹ má gbọ́ nìṣó.
Àwọn akẹ́wò yìí wọ́n sọ̀fọ̀ lẹ́yìn.
Ṣé ń gbọ́? Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ní ẹ̀dá ìwú náà. Àfa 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 yìí. Àṣẹ́gà
Ṣó ti yé? So fídíò ẹ sì ó ju eléyìí lọ, kíyàn wá sọ ọdún tó tó báyìí, kó sọ ọdún tó tó báyìí, kẹwàá fọwọ́ ra lórí, kẹtù máa wá yìn wọn ni ẹ bàbá wa làwọn méjèèjì níbo síbo. Bàbá Waziri wa ni ẹ bàbá Lágbéni àti bàbá Lágbàjì, bàbá wa làwọn méjèèjì. Ta ni bàbá wa? Àwọn ni bàbá yín? Bàbá Lágbéni bàbá wa. Ọmọdún mélòó làfà Làbíbù? So kò tẹ́ àwa lọ́rùn ibi tẹ́ ẹ dẹ́jọ́ yẹn sí, ò tẹ́ wa lọ́rùn. Àwọn ò gbà. Àgbàlagbà lẹ́yìn náà ẹ̀ lè gbárù ẹ̀. Ṣé tíjọ́ tọmọdé kan náà bá bọ́ ọ̀tá tó bẹ̀rẹ̀ sí ní yẹpẹrẹ yín, ṣé ká máa fọ́ ká fọ́ lẹ́rọ ká máa wòran? Ṣé lè gbárù ẹ̀? Babalágbára omi wọ́n ń sọ ní tẹ́nìkan bá bú àwọn, tọmọdé kan bá bú àwọn, àwọn ò gbé lọ ilé ẹjọ́, àwọn náwó lé lórí. Tó bá gbé fọ́tò àwọn tó bú àwọn, àwọn nìkan àwọn ọmọ wọn fún lẹ́sìkọ́ gbé lọ kóòtù. Babalágbára omi sọ́nà ọ̀rọ̀ tó sọ lánàá nà. Ṣé àwọn ìgbà tẹ́yìn ò lè gbarú ẹ̀ tẹ́lẹ̀ máa gbé lọ kóòtù ní àfàlà bíbù wá sọrú eléyìí, ẹ sì fò dá, ẹ wá ṣe bíi pé ẹ tún wá yìn kò dáa. Ẹ́ àwọn àfọ́jọ̀gbọ́n máa kọ́ wa lẹ́kọ̀ọ́ pé la taqul ma la ta'lam, máa sọ tó bá mọ̀ nípa wọn afá, wala taqul kulla ma ta'lam, gbogbo tó bá tiẹ̀ mọ̀ nípa wọn kọ́ ló sọ. Tínú bá ń bí ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibn Asakir ó ní la a'lamu rajulan waqa'a fi luhumil ulama, ó ní mi ní rẹ́ nìkan kó bọ́ ọ̀tà kó bẹ̀rẹ̀ sí ní yẹpẹrẹ àwọn afá, kó máa jẹun ara wọn bó ti wù, illa wabtala Allahu bisu'il khatima, àfi kó pàdé àtúbọ̀tán bú. Ọlọ́run fàtúbọ̀tán bú ṣàdánwò ń tàn. Fa inna luhumahum masmuma. Ọlọ́run kó ṣàánú wa. So ẹ bá fa Làbíbù Lágbàjì sọ̀rọ̀, káfa Làbíbù Lágbàjì ṣe apology fún bàbá Lágbéni àti gbogbo àwa alùsùnà.
Kọ́ sì má dán wò mọ́ láyé, àwọn ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ̀hẹ́n, ohun tí ó fi tán nìyẹn. Bí bẹ́ẹ̀ kọ́, àfàlà bíbù, wọ́n gbẹ̀sùn ẹ̀ o. Kàmọ́ tẹ̀dínú tùdánù ni o. Kàmọ́ tẹ́síráhùn tàṣùdù wọ́n kàmọ́ tààmálù tùjìzà. Ọmọlẹ́yìn ó ṣerú ẹ̀fẹ́ yìí náà, wọ́n gbá yìí náà ní kò. Àfàlà bíbù, wọ́n gbá yín kò ń gbàkúgbà. Ṣẹwárẹ̀ yìí ẹja kéékèèké tẹ́ ẹ bọ́ta, tẹ́ ń ṣe mọ́nàmọ́ná bí gbóná yẹn, tẹ́ ń bí àkísà mórí yẹn, ìyẹn ọmọ olóṣùká yẹn, tẹ́ ń yọnu fòtìfòkì sórí gbogbo mọ́nàmọ́ná tẹ́ ń ṣe bí epo gbóná, kò sẹ́jọ́ lọ́wọ́ yín. Ojú kan lẹ́wà, ojú kan lẹ́wà, ẹ kó lójú kan, kò sẹ́kọ̀ọ́ lára yín ni. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọmọ tó bá yà páńlé, àwọn ọmọ tó yà yàkuyà lọ máa ń mú lọ sódà àwọn ńlá wà ní lọ kéwú. Àwọn ọmọ tó bá le, Yorùbá ọmọ ọmọ gidi lọ́lé kéwú ọ̀dà àwọn ńlá wà ní, àwọn ọmọ tó bá yà yàkuyà ni wọ́n mú lọ bẹ̀. Ṣé ti yé? Yorùbá sì máa ní kí n tán lára ọmọ ọba kó má kú dànsákì. Ẹ̀ẹ́dì wọn tó bá bọ́ta wọn máa ṣe wọ́nà wọ́n, òun náà ló kù lára àfa àwọn tí ń ṣe wọ́nà wọ́nà bí epo gbóná wọn ni n tó ṣẹlẹ̀ nu. So kódà kọ́nà àwọn àfa wa wọ́n lọ́ mọ́ àwọn lẹ́yìn ní bàbá wọn mú àwọn lọ lé kéwú oníláwà ní lẹ́kọ̀ọ́, làwọn bá rí tí wọ́n so àwọn kan mọ́lẹ̀ ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ah, Ọlọ́run bá sákò ń bẹ̀. Ibi tẹ́ ẹ mú mi lọ kí n lọ kéwú, wọ́n ń sọ àwọn ọmọ kéwú mọ́lẹ̀ ibi ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ń bẹ̀ ni. Bàbá wọn bá ní káwọn kó ń bẹ̀. Àwọn tó bá yẹ àyàkúyà ló máa ń sábà mú lọ ọ̀dọ̀ wọn lọ kéwú. Tó ti bí Yorùbá ṣe ń ṣe láti ilẹ̀ nìyẹn. Ẹ̀yin Yorùbá tẹ̀ ti ṣe, ẹ fi ń ṣèkà fún wọn ni. Àwọn ọmọ tá agbára yóò bá ká tẹ́ẹ̀rí tọ́ tó yàyàkuyà mọ́ yín lọ́wọ́, ẹ wà fà láwọn fáwọn láwà ní lọ́wọ́, ẹ wá dákún wàhálà wọn. Wọ́n máa wá fi sọ Islam lẹ́nu báwọn àfa oní wàhálà, àwọn àfa onípanlé. Lára ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe kí ń balẹ̀, wọ́n dòde, wọ́n máa ṣe mọ́ránmọ́rán bí epo gbóná. Wọn lò kó ṣàánú wa. Ó ti ìmí bá kọjá ayé ẹ̀ nínú yín, ó ń láwà ní kan sí bá kọjá ní àdúgbò ọ̀dọ̀ mi àbíwájú lèmi tó ṣe mọ́ránmọ́rán, nǹkan ní kó tú láwà ní orí ẹ̀, ẹ fi só mọ́gi, ẹ wá dá sí ìdíyà fún kẹ́ lúlùkulù. Ńláwà ní kò ń pàdé mi sí yóò máa ṣe mọ́ránmọ́rán, ìnìkan só mọ́gi ni láwà ní orí ẹ̀ lákọ̀ọ́kọ́ tú, ó sì máa ń gùn dáadáa, á fi só mọ́gi bàwí tààrà. So ẹ má kọjá àyè yín mọ́, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Afa Làbíbù Lágbàjì, ẹ bọ́ tàkì ṣàpọ́lọ́jì. Àwọ̀ èmi o, èmi o, mi ò sí ní tí ń fọwọ́ rẹ̀ nìkan lórí kálí jọ ṣọ̀rí táwọn ọ̀rẹ́ yín, èmi àyìnlẹ̀ ṣàjò níbo ní bàbá àwọn òṣèlú yín ò ṣe é mú lọ rẹ̀. Ọ̀rọ̀ wa òjò jọra, ọmọ tá gbé dání yàtọ̀ọ̀tọ̀. Àwọn fóònù sọkúsọ tá ń pẹ̀lú yín wà sí lóde. Tí ìbá ṣe pàwùjọ wa ti bàjẹ́, àwùjọ tá a wà ò válù àwọn ẹlẹ́kọ̀ọ́. Irú bẹ́ẹ̀ ní mọ́ṣáláṣí ìníṣà, bàbá tí máa ń wí wóróworó lẹ́dẹ yẹn, bàbá tó wà lẹ́dẹ tí máa ń sọ̀sọ́kúsọ yẹn, bàbá tí ń bú mùdírù jò ní, bàbá tó tóbi fàkíàfàkíà, bàbá oníwóróworó yẹn, wọ́n ń pe bàbá yẹn náà ń bẹ̀ kó wá dá sọ́rọ̀ ìmọ̀mù nínú ìṣà, ń gbé máìkì sí bàbá náà lẹ́nu. Kí ló fẹ́ bí bàbá oníwóróworó? Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Tí ìbá ṣe pé Ọlọ́run máa mú wa irú yín láwùjọ wa, irú ẹ̀yin oníwóróworó, ẹ̀yin súnfítẹ̀ sọ́sọ́kúsọ, àtẹ̀yìn láwà ní tẹ̀ máa wí wóróworó lóde. Tí ìbá ṣe pé báwùjọ wa ṣe rí, irú yín kọ́ ló yẹ kẹ́ máa sọ̀rọ̀ níta gbangba. Kódà kò jẹ́ kó gbé máìkì fúnrú yín mọ́ṣáláṣí pé kẹ́ sọ̀rọ̀. Kò jẹ́ kí wọ́n gbé máìkì fúnrú yín nínú mọ́ṣáláṣí pé ẹ sọ̀rọ̀. À ń bọ̀sibọ́sí wá síta gbangba. Irú yín kọ́ ló yẹ kó máa pèsè wá síta gbangba. Ẹ̀rọ àfàlà bíbu ó wà lórí wá síta gbangba, ó wá ń polówó ọṣẹ. Ẹ Ọlọ́run ọṣẹ nìyẹn o, God of soap, Ọlọ́run ọṣẹ lẹ́nu àfàlà bíbu. Ẹ̀yin tẹ́ bá ń wẹ ọṣẹ ẹlọ́dọ̀ gọ́ọ̀dù lẹ́nu àfà ní wáàsí àìmọye wórówóró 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 bẹ́ẹ̀. Mo ti ń tún àfàlà bíbu ṣe ọjọ́ ti pẹ́. Ìwọ wá kan wá so òṣùká mọ́rí, owó àkísà mọ́rí, owó à ń bú mi, owó à ń fèsì. Tá ní ẹ máa kọ́ àfà ẹlẹ́kọ̀ọ́. Kódà táwọn fẹ́ bá fẹ́ tẹ̀síwájú nu kí wàá tukọ̀. Yálà jókòó ara ń jẹ́ kẹ́ kó bó ṣe ń ṣe ń dà sàn. Ẹ wà bọ́ta, ẹ máa wá ní àwọn àfáà sí wa tí wàá fi. Àwa kí babalágbé ní kú oríire tí wọ́n sí láàrin yín mọ́. Ibà babalágbé ní sí wà láàrin àwọn zùmùrà. Bídíà ni wọ́n ń ṣe náà, Ọlọ́run fi súnà kẹ́ bàbá náà ni. Ọlọ́run à ń bẹ lóun fẹ́yìn tó kù ń bẹ́ẹ̀ pé kọ́lọ́run fi súnà ṣàánú yín kẹ́ kó ń di bídíà tẹ́wà.
Babalágbé nígbà bàbá kátí àdébí pé mólídù ò dáa, mo wọ̀ gílé wọn ṣe mọ́. Àwọn náà ṣáà ń bá yín ṣe mólídù tẹ́lẹ̀, wọ́n bá yín ṣe tẹ́lẹ̀. Nígbà tẹ́lẹ̀ yarí pé a ní kankan bàbá kó tí àfihàn wọ̀nyí, bàbá fi jáwọ́n di mólídù. Bàbá náà já bí dí àsọnù. Gbá bàbá náà ka tí àpé kò sókù jọ́ mẹ́jọ, kò sí jọ́ mẹ́ta nú ẹ̀sìn, bàbá náà sọ bọ́ta. Tí bàbá yẹn bá ti gbọ́ nǹkan kan yénu súnà, bàbá lágbé ní máa ń bọ́ta wá sọ ni. Ṣó ti yé? Ọmọ ń bọ́ta wá sọ ni. So ar-ruju'u ila al-haqqi khayrun mina tamadi fil batil. Kéèyàn padà sí di òdodo ó sàn ju kéèyàn máa continue kó máa tẹ̀síwájú nínú ìbàjẹ́ lọ. Babalágbé ní padà sínú òdodo súnà ni. Ẹ̀yin takú sí di bídíà, ìdí ìbàjẹ́, ẹlẹ́ẹ̀ní kúrò ń bẹ̀. Bàbá sì kúrò ń bẹ̀, Ọlọ́run bá ń ṣe mọ́. Kí wá nìṣòro yín? So kí wá ló burú nínú tí bàbá náà bá kà kí wọ́n bọ́ta wá sọ? Ẹ wá lọ ń bu yín, wọn sí láàrin yín mọ́. Kí lẹ̀ ń ṣe láàrin yín tẹ́lẹ̀? Ṣé ìjọ Zumra wá jẹ́ certificate àlùjánnà? Ṣó jẹ́ certificate àlùjánnà? Tá lẹ́jọ́ ìjọ Zumra yín, tá lẹ́ fi jọ lásìkò ànábì? Ẹ dárúkọ àwọn tẹ́ ìjọ tí ń wé láwà níbẹ̀, tí ń wé, tí ń ṣe mólídì tẹ́ ń ṣe, tí ń fi ṣòkòtò wọlé bíi tiyín, tí ń lò dé òkú. Tá lẹ́ fi tiyín jọ láàrin àwọn sàhábà, láàrin àwọn sàbí ànábì? Tá lẹ́ fẹ́ jújọ? Àwa lè sọ àwọn táwa jọ lásìkò ànábì, àjọ ànábì àtàwọn sàhábà rẹ̀ tó rà wá ṣe súnà. Tá lẹ́yìn fi tiyín jọ? Kí ló ń jẹ́ Zumra lásìkò ànábì, lásìkò àwọn sàhábà? Tẹ́ ń bá bàrà ara yín, kí lẹ gbé tẹ́ ń gbé? Ẹ lọ kẹ́kọ̀ọ́ táwọn sọ fún yín nìyẹn. Àáfàá Làbíbù Lágbàjì gbọ́dọ̀ ṣàpọ́lọ́jì, mo sì dúró lórí ẹ̀. Onísúnà tó bá wá pọ́n yín lé láì ṣe apọ́lọ́jì, ó rẹ̀ kò gbádùn, mo dúró lórí ẹ̀ pa. Ṣé tí ń sìn? So èmi o kò sápọ́nlé fàfà Làbíbù Lágbàjì mọ́ lọ́dọ̀ tèmi. Láà àáfàá Làbíbù Lágbàjì ti di èèyàn yẹyẹ, èèyàn yẹpẹrẹ. Ṣó ti èèyàn yẹyẹ làfà Làbíbù tẹ́lẹ̀ náà? Ṣe tí ó máa wí wórówóró kàtìkàtì lóde, ó lè dóde kó ní "I can destroy, I can ṣe kíní kan, I can jẹ́ màá yẹn yẹn" níwáàsí. Kí ló bá ògbó yẹn wá? Ìjọ àfà Làbíbù Lágbàjì ti ń sọ̀rọ̀, mi ò gbọ́ wáàsí gidi lẹ́nu wọn rí. Kò dóde kó sọ̀rọ̀ gidi rí, àfi wórówóró. Mọ́kàn máa ń wọ àwọn tó ń pè wọ́n sí wáàsí pé kí lẹ̀ ń pa àwọn ará abiyì fún, kí ló ń wí? Àmọ́ àwọn tó jọ yín, irú àwọn èèyàn bíi tiyín náà ni wọ́n pè yín. Àwọn èèyàn bíi tiyín, àwọn náà ló máa pè yín. Ṣó tí ń sìn? Àwọn èèyàn bíi tiyín, àwọn náà ni wọ́n pè yín sí wáàsí. Ẹni tó bá gbádùn, mùsùlùmí tó bá gbádùn kò ní pẹ̀lú yín, kì ní pẹ̀fà lẹ́bí àti irú yín. Wọ́n máa pè ń sheik kìnní kan ìjọba kìnìún àgbàjì, inú yẹn á máa dùn, ẹ máa jọra yín lójú. Kí ni wọ́n ò fòwò? Afáàlẹ̀ bíbí Lágbàjì tó bá jórúkọ tó ń pè yín lẹ́yìn jẹ́, ẹ túbọ̀ ta ń tẹ́ ẹ ṣe fún bàbá Lágbé ni, ẹ tún wá tún rú ẹ ṣe, ẹ dára yín mọ̀. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Ẹ̀yin bàbá, ẹ ṣe déédéé o. Ẹ̀yin àgbàlagbà, Àfáà Làbíbù gbọ́dọ̀ ṣàpọ́lọ́jì publicly, wọ́n gbọ́dọ̀ ṣe orí ẹ̀dẹ̀ mú wà. Tẹ́ ẹ bá mọ̀ pé yes, àgbàrí ni, ẹ tún nǹkan ṣe bẹ́ẹ̀ kọ́ wá jẹ́ lọ bẹ́ẹ̀ láì ṣàpọ́lọ́jì. Kì í ṣe pé kọ́ pé bàbá lórí fóònù, ìta gbangba tí wọ́n ti sọ náà nìkan tí wàá tún sọ, kọ́ kó gbogbo ẹ̀ jẹ, kọ́ kó jẹ. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ̀sùn òkè lórí àwọn náà.